Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ àwọn ìyàwó gómìnà ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bu omi rin àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ilé-ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti dá ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dànù, èyí tó pàṣẹ fún ìjọba àpapọ̀ láti yọ̀ǹda olórí ẹgbẹ́ IPOB. Látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú ní ìpínlẹ̀ Rivers, gómìnà ìpínlẹ̀ Rivers ló ti sọ di mímọ̀ wípé kò sí làásìgbò ní ìpínlẹ̀ rẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC ló ti pe ilé ìfowópamọ́ àgbáyé World Bank ní ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí ọwọ́ tó wòlíì kan àti ìyá àgbà kan tí wọ́n ṣekú pa ọmọ òòjọ́ tuntun kan ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ilẹ̀ òkèrè: àkọsílẹ̀ afurasí 80 ní ọwọ́ ti bà lẹ́yìn ìwà ìfipágbàjọba tí wọ́n gbìyànjú rẹ̀ lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún yìí ní orílẹ̀-èdè Sierra Leone. Ìròyìn eré ìdárayá: ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ló ti já wálẹ̀ láti ipò 32 sí ipò 34 lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti rọ àwọn ìyàwó gómìnà ní orílẹ̀‐èdè Nàìjíríà láti bu omi rin àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àkọmọ̀nà tí wọ́n pè ní ìrètí ọ̀tun fún ìṣèjọba tó dára káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Olúrẹ̀mí Tinubu ló fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó ń gba àlejò àwọn gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aṣojú láti olúùlú ilẹ̀ wa ìyẹn Àbújá ní ọ́fíìsì rẹ̀ lọ́jọ́bọ̀ àná. Òun ni ó ṣe pàtàkì fún àwọn olórí ìpínlẹ̀, ìyẹn àwọn gómìnà, àwọn ènìyàn gbòógì nínú ẹgbẹ́ òṣèlú láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ láti wá ojútùú sí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Lákòótán, ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, aṣòfin Olúrẹ̀mí Tinubu gbé oríyìn fún àwọn ìyàwó gómìnà ìpínlẹ̀ tí ó gbà àlejò wọn. Ó sọ di mímọ̀ sí iwájú ń pé òun gbóríyìn fún wọn fún àwọn àkànṣe iṣẹ́ aládàáni tí wọ́n gbé ṣe láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ilé-ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà Supreme Court ló ti dá ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dànù, èyí tó pàṣẹ fún ìjọba àpapọ̀ láti yọ̀ǹda olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu látinú ìhámọ́ tí wọ́n gbé sí. Nínú ọ̀rọ̀ ìdájọ́ onígbìmọ̀ márùn-ún ló ti tọ́ka ọ̀rọ̀ pé ìjọba àpapọ̀ jẹ̀bi ẹ̀sùn fífi ipá mú Nnamdi Kanu wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Kenya. Bákan náà ló ní kí ìgbẹ́jọ́ ọ̀rọ̀ Nnamdi Kanu máa tẹ̀síwájú, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ tí kò bá òfin mu sí Kanu. Nínú ọ̀rọ̀ ìdájọ́ tí adájọ́ Garba Mohammed ṣe àgbékalẹ̀ rẹ̀ pé ìgbésẹ̀ àtúnṣe ṣì wà fún Nnamdi Kanu láti gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ láti tún ìwà ara wọn ṣe ní ilẹ̀ yìí àti lókè òkun lórí ọ̀rọ̀ náà. Olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ni wọ́n fi ọwọ́ òfin gbé nípínlẹ̀ Èkó lọ́jọ́ 14 oṣù kẹwàá ọdún 2015. Láti ìgbà náà ló ti dá jókòó sójú kan láti ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2021. Látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú ní ìpínlẹ̀ Rivers, èyí tó mú kí àwọn alábàáṣiṣẹ́pọ̀ gómìnà Siminalayi Fubara kọ̀wé fi ipò wọn sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara ló ti fi dá àwọn alábàádòwòpọ̀ lójú pé kò sí làásìgbò kan ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ tí gómìnà Fubara sọ níbi ètò ìfilọ́lẹ̀ ètò ilé ìgbé 20,000 ní ìjọba ìbílẹ̀ Ikwerre pé ààbò tó dájú ló ti wà ní ìkàlẹ̀ fún àwọn alábàádòwòpọ̀ ní ìpínlẹ̀ náà, àti pé ohun tí àwọn ń ṣe lónìí ló wáyé láti jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀ ohun tí àwọn ní sí gbogbo àwọn ará ìlú. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri, irọ́ tó jìnnà sí òtítọ́ ni pé kò sí ètò ààbò ní ìpínlẹ̀ náà. Fubara fi dá àwọn ará ìlú lójú pé ìṣèjọba rẹ̀ yóò máa tọ́jú gbogbo wọn gẹ́gẹ́ bí ó ti yẹ àti bí ó ti tọ́, àti pé ìfilọ́lẹ̀ ètò ilé ìgbé yìí ló jẹ́ ìbẹ̀rẹ̀ àwọn àkànṣe iṣẹ́ tí ìṣèjọba rẹ̀ ní fún àwọn ará ìlú ní ìpínlẹ̀ Rivers. Ṣáájú ni àwọn alábòójútó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ti kọ̀wé fi ipò wọn sílẹ̀ lábẹ́ ìṣèjọba gómìnà Fubara látàrí àwọn ọ̀rọ̀ kan tó dàbí rògbòdìyàn lágbo òṣèlú ní ìpínlẹ̀ náà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC ló ti pé ilé ìfowópamọ́ àgbáyé World Bank ní ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti má fi gígùn sísan owó ìrànwọ́ orí epo petrol, kí wọ́n sì ṣe àfikún iye owó epo jálá kan sí 750 naira. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ààrẹ ẹgbẹ́ NLC, ẹ̀yẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joe Ajaero, nínú àtẹ̀jáde tó fi léde pé ohun ìtìjú ni ó jẹ́ bí ilé ìfowópamọ́ àgbáyé World Bank ṣe fi ara hàn gẹ́gẹ́ bí ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ tí onímọ̀ ètò ọrọ̀ ajé Alex Netri sọ láti ṣe àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ tó sọ níbi ètò ìfilọ́lẹ̀ kan ní ìlú Àbújá láti ṣe àfikún owó epo jálá kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ajaero ní kò yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà máa fi àyè gba àwọn àjọ bíi IMF àti ilé ìfowópamọ́ àgbáyé World Bank láti máa dá sí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínjíṣẹ́ Ìfẹ́olúwa tó pera rẹ̀ ní wòlíì àti ìyá àgbà ẹni ọdún 76 Òyìnwọlé Margaret fún bí wọ́n ṣe gba ẹ̀mí lẹ́nu ọmọ òòjọ́ tuntun ní agbègbè Ìṣúwà, ìjọba ìbílẹ̀ Àkókó, ìpínlẹ̀ Ondo. Ìyá arúgbó náà ló jẹ́ ìyá sí ìyá tó bí ọmọ tuntun náà èyí tí wọ́n pa. Ìròyìn ṣe àfọ̀mọ́ ìṣẹ̀lẹ̀ náà pé ọwọ́ bá wòlíì àti ìyá àgbà náà lẹ́yìn tí ìyá ọmọ tuntun náà mú ẹjọ́ náà wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn méjì náà ni wọ́n ṣekú pa ọmọ rẹ̀ tuntun. Bákan náà ni iṣẹ́ ìwádìí fi hàn pé ìyá àgbà Margaret ló lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú oníṣègùn ìbílẹ̀ Akínjíṣẹ́ Ìfẹ́olúwa tó pe ara rẹ̀ ní wòlíì. Bákan náà ni ìyá ọmọ tuntun náà sọ ọ́ di mímọ̀ pé òun lóyún fún Akínjíṣẹ́, ṣùgbọ́n ọjọ́ tí òun yóò bímọ tán ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wòlíì náà ló ti jẹ́wọ́ pé ìwàláàyè ọmọ náà ni yóò máa ṣekú pa ìyá rẹ̀, àti pé nínú oyún ìyá ọmọ náà ti bá àwọn ọkùnrin mìíràn lọ nípa ṣíṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú wọn. Ìròyìn ilẹ̀ òkèrè. Àkọsílẹ̀ àwọn afurasí 80 ni wọ́n ti fi ọwọ́ tó lẹ́yìn ìwà ìfipágba ìjọba tí àwọn ènìyàn kan gbìyànjú rẹ̀ lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún yìí ní ìlú Freetown tí í ṣe olúùlú orílẹ̀-èdè Sierra Leone, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi àkọsílẹ̀ náà léde fún àwọn oníròyìn láti ẹnu ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá William Fahia Saliu pé lára àwọn afurasí náà láti rí ààrẹ àná Ernest Bai Koroma, ẹni ọdún 50 tó jẹ́ ọmọ ológun, àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ológun tí wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ ológun tó fi mọ́ àwọn mìíràn lọ́wọ́ ti bà pé wọ́n lọ́wọ́ sí ìwà náà. Saliu sọ di mímọ̀ pé ààrẹ àná Koroma ni wọ́n ti gba onídùúró rẹ̀. Bákan náà ló ti fi àwọn ọlọ́pàá yí ilé rẹ̀ ká ní ìlú Freetown, nígbà tí àwọn afurasí 89 sì wà ní kọ́lọ́fín iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka Tó ń rí sí ìwà ọ̀daràn. Lákòótán, ọ̀gá àgbà ọlọ́pàá Saliu rọ àwọn ará ìlú láti ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìwà náà tí wọ́n sì ti júbà eworo. Bákan náà ni ìjọba ológun tí wọ́n dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Niger ló ti gbà láti dá ìjọba padà fún ìṣèjọba àwarawa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ lọ́jọ́bọ̀ àná nígbà tí wọ́n sọ pé àwọn ti ṣetán gbogbo ohun tí àwọn fẹ́ kó kalẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ló ti já wálẹ̀ láti ipò 32 sí ipò 24 lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde láìpẹ́ ọjọ́ Ẹtì Friday òní nípasẹ̀ ẹ̀rọ ayélujára wọn. Ìgbésẹ̀ yìí ló ṣe àfihàn pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ló ṣì wà ní ipò kíní ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú bí wọ́n ṣe dábí ẹdun rọ̀ bí òwe níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti Olympic 2024 àti WAFCON 2024 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ethiopia àti Cape Verde, ṣùgbọ́n àṣeyọrí wọn yìí kò mú wọn sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n àgbáyé. Bí ẹ kò bá gbàgbé pé nínú oṣù kẹjọ ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti sún sókè gbẹ̀yìn. Bákan náà ni wọ́n gba àmì ẹ̀yẹ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n gbà lọ́jọ́ Ajé ní orílẹ̀-èdè Morocco. Orílẹ̀-èdè Spain tí wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé World Cup lọ́dún yìí lọ di ipò kíní mú lórí tábìlì ìgbéléwọ̀n àjọ FIFA, nígbà tí orílẹ̀-èdè USA wà ní ipò kejì, orílẹ̀-èdè France ní ipò kẹta, nígbà tí orílẹ̀-èdè England wà ní ipò kẹrin. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti rọ àwọn ìyàwó gómìnà ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bu omi rin àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí wọ́n pè ní ìrètí tuntun. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, Supreme Court, ló ti dá ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn dànù, èyí tó pàṣẹ fún ìjọba àpapọ̀ láti yọ̀ǹda olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú ní ìpínlẹ̀ Rivers, gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà Fubara, ló ti sọ di mímọ̀ fún àwọn alábàádòwòpọ̀ wípé ètò ààbò tó dájú wà fún wọn ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó wòlíì kan àti ìyá àgbà kan tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ọmọ òòjọ́. Bákan náà ni àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ilé ìfowópamọ́ àgbáyé World Bank ni wọ́n jẹ́ ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè: àkọsílẹ̀ àwọn afurasí 80 ní ọwọ́ ti bà lẹ́yìn ìwà ìfipágbàjọba tí àwọn ènìyàn kan gbìyànjú rẹ̀ lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún yìí ní ìlú Freetown, olúùlú orílẹ̀-èdè Sierra Leone. Lákòótán, ìròyìn eré ìdárayá: ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ló ti já wá sílẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì, àsìkò ìpalẹ̀mọ́ ọdún.